Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ṣíṣe ohun tí kò ṣeé ṣe. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 25. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé, Ẹ̀mí Mímọ́ yóò tọ̀ ọ́ wá, àti agbára Ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà ohun mímọ́ tí a ó bí ní inú rẹ bí ọmọ Ọlọ́run li a ó máa pè é. Lúùkù orí 1 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn Onídàájọ́ orí 14, a ó ka ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 19. Ìwé Onídàájọ́ orí 14 ẹsẹ̀ 5. Nígbà náà ni Sámsónì sọ̀kalẹ̀ lọ sí Tímà àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ó sì dé ibi ọgbà àjàrà tí ó wà ní Tímà, sì kíyèsí, ẹgbọrọ kìnnìún kan ń ké ramúramù sí i. Ẹsẹ̀ 6. Ẹ̀mí Olúwa sì bà lé e, ó sì fà á ya bí ìbá ti fa ọmọ ewúrẹ́ ya, bẹ́ẹ̀ ni kò sí nǹkan lé ọwọ́ rẹ̀, òun kò sì sọ fún bàbá tàbí ìyá rẹ̀ ní ohun tí ó ṣe. Ẹsẹ̀ 19. Ẹ̀mí Olúwa sì bà lé e, ó sì sọ̀kalẹ̀ lọ sí Aṣkeloni, ó sì pa 30 ọkùnrin nínú wọn, ó sì kó ẹrù wọn, ó sì fi ìpààrọ̀ aṣọ fún àwọn tí ó já a lọ́nà. Ìbínú rẹ̀ sì ru, òun sì gòkè lọ sí ilé bàbá rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Nínú Bíbélì kíkà tòní, ẹ̀mí Ọlọ́run bà lé Sámsónì pẹ̀lú agbára, ó sì fa kìnnìún ya pẹ̀lú ọwọ́ rẹ̀ lásán. Tí o bá ti pàdé kìnnìún rí, ìwọ yóò mọ̀ pé ohun tí Sámsónì ṣe kì í ṣe ohun kékeré. Nípa ẹ̀mí mímọ́ nìkan ló lè jẹ́ kí ó ṣeé ṣe. Nínú ìwé àwọn Onídàájọ́ orí 15 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 15, nígbà tí a dè é tí a sì fà á lé àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́, ẹ̀mí Ọlọ́run bà lé e gidigidi. Àwọn okùn tí a fi dè é jábọ́ bí ẹni pé iná ti jó wọn. Ó wá mú párí ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì pa 1,000 ọkùnrin kan pẹ̀lú rẹ̀. Nítorí ẹ̀mí mímọ́ nìkan ni ìyẹn ṣe lè ṣeé ṣe. Dáfídì náà ṣe ohun tí kò ṣeé ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ lẹ́yìn tí Sámúẹ́lì da òróró lé e lórí. Ẹ̀mí mímọ́ bà lé e láti ọjọ́ náà lọ bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 16 ẹsẹ̀ 13. Ipá rẹ̀ sì jẹ́ ribiribi. Ọ̀dọ́mọkùnrin olùṣọ́-àgùntàn lásán wá tẹ̀síwájú láti pa kìnnìún, láti pa bíárì àti òmìrán tí ó ń yọ àwọn ènìyàn náà lẹ́nu tí ó sì ń gan orúkọ Ọlọ́run rẹ̀. Ìwé láti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Sámúẹ́lì kìíní orí 17 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 50. Bí àwọn nǹkan wọ̀nyí ṣe tóbi tó, wọ́n jẹ́ ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu nínú ayé Dáfídì. Ní ìgbà kan Sọ́ọ̀lù fẹ́ pa á, nítorí náà ó ní kí ó lọ mú awọ orí àwọn ará Fílístínì 100 wá fún òun gẹ́gẹ́ bí owó orí ìyàwó rẹ̀ láti fẹ́ ọmọ rẹ̀. Ó jẹ́ iṣẹ́ tó le tí ó sì lè ṣekú pani. Ṣùgbọ́n nítorí ẹ̀mí Ọlọ́run wà lára Dáfídì, ó mú awọ orí 100 Fílístínì wá, ó sì bọ́ láìléwu.
Bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 18 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 27. Ó ṣe ju ohun tí a retí lọ́wọ́ rẹ̀ nítorí ẹ̀mí Ọlọ́run wà lára rẹ̀. Tí o bá wo ibi tí Ọlọ́run ti mú ìjọ Ìràpadà dé láti ìjọ kékeré ní kọ̀rọ̀ ibìkan ní ìdá kan nínú mẹ́ta àgbáyé sí níní ẹ̀ka ní orílẹ̀-èdè 210 ní àgbáyé àti àìmọye ilẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ilé ìpàgọ́ káàkiri àgbáyé. Ìwọ yóò mọ̀ pé ohun tí ó dàbí ẹni pé kò ṣeé ṣe, òun ni ó di ṣíṣe nípa ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́ nìkan. Gẹ́gẹ́ bí Ẹ̀mí Mímọ́ ṣe ran Sámsónì, Dáfídì àti ìjọ Ìràpadà lọ́wọ́ gẹ́gẹ́ bí ìjọ, ó lè ran ìwọ náà lọ́wọ́ pẹ̀lú. Tí Ọlọ́run bá sì sọ fún ọ nípa àwọn ohun ńlá àti agbára tí ó pinnu láti ṣe nípasẹ̀ rẹ, má ṣe wo àwọn gbèǹdéke náà. Dípò bẹ́ẹ̀, ní kí Ẹ̀mí Mímọ́ ràgàbò ọ́ gẹ́gẹ́ bí ó ṣe ṣe fún Màríà nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 33. Yóò fún ọ ní okun àti ọgbọ́n tí o nílò láti ṣe ohun tí kò ṣeé ṣe nítorí pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe, bí ìwé Mátíù orí 19 ẹsẹ̀ 26 ṣe sọ. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Ẹ̀mí Mímọ́, jọ̀wọ́ bà lé mi kí o sì ràn mí lọ́wọ́ láti ṣe àwọn ohun tí ó jọ pé kò ṣeé ṣe fún ìjọba náà ní orúkọ ńlá ti Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kejì orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń fẹ́ ọ nígbà gbogbo. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.